Ọ̀gá Modeste, ọmọ Idacha, ne mamba.
Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ.
Balẹ̀ ayọ̀ wa ni.
Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we.
Ẹ wá vẹ̀.
Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ. Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we. Étɛ́ nyɔ́ wa nyɛ ma ka ja gɔ́ ɖé. Ani wɛ nyɔ́ bó wa nyɛ ma ka ja gɔ́ ɖé nɛ́. Bazɔ́ e ná lɛ́ wa, un ɖɔ wú jɛ́n vɛ́ mɛ. Wú jɛ́n ka vɛ́ cóbɔ wá nya azɔ̌watɔ́ e. Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ.
Fóun nɔ ɖo kan xo wɛ.
Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we.
Gbɛmɛ ma fá nú mɛɖé.
Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ. Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we.
Ilé ayé ṣòro. Wà sáré ayé tó kó àbá. Mú lé Ọlọ́run lọ́wọ́. Má jẹ̀bi.
Kpɔ́rọ̀ kan ní mɛ bɔ, nfonu ɖɔ mɔ lé wa nɛ́. Nuwero kan ní mɛ bɔ, nfonu ɖɔ mɔ lé wa nɛ́. Gbɛ e mɛ mi wá e, mɛɖé ján kún kan vo. Gbɛ e mɛ mi wá e, mɛɖé ján kún kan vo. Gbɛ ɔ́ ɖo mɔ̌ cóbɔ mɛɖé ba ví bo kpákpó. Gbɛ ɔ́ ɖo mɔ̌ cóbɔ mɛɖé ji vǐ bɔ é kú. Gbɛ ɔ́ ɖo mɔ̌ cóbɔ mɛɖé lɛ́ɛ ɖó vǐ kpɔ́ gégé. Oyo e hɛn vǐ bɔ é kú ɔ́, é jɛ́n nɔ lɛ́ hɛn gbɛ ɖé tɔn. Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ. Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we. Gbɛmɛ, gbɛmɛ, gbɛmɛ fia wú jɛ́n vɛ́ mɛ. Wú jɛ́n vɛ́ ɖɔ un ka tín atín nɔ fɛn bɔ un hɛn gǎngán nú we. Iye na ye ko lé ɛ. Ayé ṣòro gbígbé ma ìwà ráyé ọ́ ni o. Ń wá ìkàn kò jọ fẹ́ wo. Iye na ye ko lé ẹ. Ayé ṣòro gbígbé ma ìwà ráyé ọ́ ni o. Ń wá ìkàn kò jọ fẹ́ wo. Omi lọ́rùn ẹ̀ tó mú ẹ. Kàn yẹ torí tó tẹ ọ́. Pẹ́ jòrò láyé. MDS wí ni, àṣírí ọba wa wí ni, àwa ní tu àdánsán ni, wo ń ma ní gboko tẹ, e a ma ní tu àkóté, olówó gboko fo, jaka náà jí àkófo ni, wọn èkó jan tòrò.
À toute la famille Oga. Ayé kò tọ́ títí. Sordinaire. Mister Yupi. Isibe. Babaraho. Roga Roga. Nyam Taba.
Toya kasa, iya deni ni wa toya kasa e.
Ambiance.
Toya kasa e, mama ni toya kasa e. Aeko ali wa e ka ko jọ fẹ́ o. Bóyá wà títẹ́. Bójú ẹ̀ tó lí ẹ̀. Bóyá wà títẹ́. Ayé kẹgbàgbé ni o. Bóyá wà títẹ́. Ọlọ́run kẹgbàgbé ó yàn kan. Bóyá wà títẹ́. Àẹ́kọ́ alí wọn ayé kan kò jọ fẹ́ o. Bóyá wà títẹ́. Bójú ẹ̀ tó lí ẹ̀. Bóyá wà títẹ́. Ẹ̀ tó lí dání o. Bóyá wà títẹ́. Ọlọ́run kẹgbàgbé ó yàn kan.
MDS.
Bóyá wà títẹ́.
Diesel.
Zewea, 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 bẹ̀bẹ̀, zewea. Ẹlẹ́jẹ̀, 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 alọ́gbè, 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 alọ́gbè.
Ọmọ Idacha. MDS. 12 Media Production. Enachenwe.